Ibẹ̀ láti kọ́kọ́ gbowó tó níye lórí 12,000 lóṣù.
Àdìgá ni.
12,000.
Àwọn tó kọ́.
Ẹni ha.
Jìlá tají wéré.
Ha tẹ́ ẹ wíhun.
Àyìn.
Level 16 kankan ní màá ń gbarú owó bẹ́ẹ̀. Àwọn treat wa bí wọ́n ṣe máa treat professional artist.
Àtàyìndé di lọ.
Kápẹ́lẹ̀ professional ni.
Àwùwérí.
Bẹ́ẹ̀ ni wọ́n ṣe treat wa ń jọ gbé wa sóòtẹ́ẹ̀lì. Bó o ní content ò ṣe ní wá, ọpọlọ èèyàn ò ṣe ní kolẹ̀. Bó o lọpọlọ èèyàn ò ṣe ní kolẹ̀, ọpọlọ èèyàn ó tutù. Èyí tí mo fẹ́ mú wá fún yín lẹ́nìí ọlágbára díẹ̀. Obìnrin kan lọ ṣe IVF lẹ́ẹ̀mẹ́ta. Alákọ̀ọ́kọ́ ó fail.
Dr. Siki.
Ọ̀sẹ̀ lẹ́ẹ̀kejì ó fail. Ẹlẹ́ẹ̀kẹta ntọ́ kọ́kọ́ ṣeun bí oṣù 1, oṣù 2 ní máa fail. Ntọ́ fi afẹ́ ya wèrè ní pé ẹlẹ́ẹ̀kẹta oṣù 3.5, ó ti ń rẹrù ọmọ, ó ti ń plan bí ó ṣe ṣe súná ọmọ. Òun náà dọlọ́mọ láyé. Lọ́ba doṣù 3.5, lọ́ba di yàá, ọba ní kinní ń bàjẹ́. Òun àtẹ̀gbọ́n rẹ̀ bá jọ lọ ọ̀dọ̀ hospital tó ti ṣe IVF. Ó débẹ̀, wọ́n dẹ̀ sọ fún un wípé kọ́mọ́ dara rẹ̀ láàmú. Ó ní ẹyin tó lè dọmọ, ṣùgbọ́n inú rẹ̀ ò gbọ́mọ.
Àti sà.
Wípé kọ́ lọ rèé adopt ọmọ bí kọ́ lọ ṣe nǹkan tí wọ́n ń pè ní surrogate.
Kéwàá.
Surrogate ni àwọn onímọ̀ ìjìnlẹ̀ tí wọ́n ń bá yàn gbóyún. Wọ́n gbẹ̀yìn lára ìyàwó, wọ́n gba ti lára ọkọ. Wọ́n pa méjèèjì pọ̀, wọ́n gbé sínú ẹlòmíì.
Àti lówó lọ.
Eléyìí ní ọba wọn kárí oyún fóṣù 9 lórí contract ní o. Mílíọ̀nù mélòó lọ́ọ́ gbà? Ṣé mílíọ̀nù 3 ni àbí mílíọ̀nù 4? Jẹ́ ń san mílíọ̀nù 2.
Àṣefújì.
Ṣàánú mi, ṣé bó rí pé mi náà try ọ̀dà ojú ní rojú ṣàánú ẹ lọ́ọ́ mú mílíọ̀nù 3 wá. Wàhálà mọ̀ ń bẹ́ ń bẹ́. Ẹni tí a lọ bá negotiate àtàntí ẹ̀, ẹni kò lè dín òun ọgbà 4 million. Ká tó wá pa owó òun pọ̀ mọ́ owó tí wọ́n gbà lọ́sùn, ògbówó lọ bíi 7 million. Ọba bu ẹkún gbà, ọba gbàràdà. Ee, abiyamọ ọmọ kú ya o, torí àti bímọ kó rí fọ́tò ara rẹ̀. Ó wá wà nù mọ́tò òun àtẹ̀gbọ́n rẹ̀, ó wá ń sọ pé ọ̀rọ̀ tí ń sọ lẹ́nu ọ̀dà, kéèyàn ó kúkú kú, kéèyàn máa lọ, kí ni bẹ́ẹ̀nbẹ́ẹ́. Ẹ̀ẹ́n bẹ́ẹ̀yàn bá wáyé tí ó bá bímọ náà, ayé asán ló wá. Gbogbo dúkìá àwọn ṣe báwọn èèyàn náà ní ó jogún ẹ̀. Àǹtí òun ò will gbogbo tó ní fún yín. Ẹ máa gbé gbogbo nǹkan, ẹ máa bí òun bá ṣe rọ̀rọ̀ ayé òun sí. Àǹtí ẹ̀ ní má dán wo, má bọkàn jẹ́ o. Ṣé n tó kí ló lè ń bẹ̀? Ọ̀dà òun volunteer ara òun pé òun ọ̀bọ̀ gbé e, òun ò sì ní gba kọ́bọ̀ lọ́ọ̀rẹ́. Tọ́rọ̀rọ̀ tó ń sọ yìí, ó mú fura lọ́wọ́ o. Àwọn ó sì jọ máa gbé ni títí. Àǹtí ìwọ̀n ẹ̀bọ̀ ń gbé. Wọ́n bá yí padà, wọ́n padà sí hospital. Ẹni tó lóun wọ́n gba 4 million ti lọ́ntì ẹ̀. Ìbò lẹ́ni tó fẹ́ bá wọn gbé, ó ti lọ. Ní bọ́ bá dé kọ́bọ̀ wọn ò bóun ṣe ń ṣe nù, ó ti wọ́n nìsín. Iṣẹ́ tiẹ̀ contract ti ń ṣe nu wọn ló ti bí tọ́mọ 10. Gbogbo ntọ́jọ́ ọmọ tiẹ̀ gan nú ẹ̀ bóyá mẹ́ta ni. Àǹtí bá jọdọ̀ hospital, wọ́n bá ṣàyẹ̀wò àǹtí, àǹtí sì ti wọ bíi bóyá 59 years. Wọ́n wá yí àǹtí wò. Ṣe àǹtí pé kínní yìí lóòótọ́ inú yín lè gbọ́mọ, ṣùgbọ́n ẹ ti dàgbà. Ẹ ti dàgbà. Ẹ ní tó bá gbà làwọn ó fún òun, ọba àbúrò òun gbé. Ọ wá sọ fún dókítà pé ntàbúrò òun sọ lẹ́nu ọ̀dà. Ah, wọ́n ní depression ní ń bọ̀ òun, ẹ má jẹ́ depression wọlé o. Mọ́wọ́ kíní kan lórí Facebook, kéèyàn ó sì fẹ́ pokùnso, kó sì tún gbọ́mọ rẹ̀ kólóbó, ọmọ ọwọ́, ọmọ tí ò tí ì tọ́mọ ọdún 2, ó sì gbé lọ ibi tí ó ti pokùnso, òun àtọmọ ń sì pokùnso papọ̀. Bí wọ́n bá fẹ́ kú, kí ni ti ọmọ ọlọ́mọ tó tún pa? Ó sì pokùnso pẹ̀lú ọmọ kékeré.
Depression ọ̀dá o. Ẹ máa yọjú sáwọn èèyàn tó bá wà lóńlé o. Ẹ máa yọjú sí wọn, ẹ máa fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò.
Ẹ̀yà fèyí.
Kí depression tó wọlé, nǹkan tí ò dáa ni o. Àǹtí lòun ọba gbé, lọ́kàn ẹ̀ bá balẹ̀. Wọ́n ní ẹjọ́ òun ó gbé. Wọ́n ní tó bá dijọba ẹ máa bọ̀ wá, tẹ́ ẹ bá ti sanwó ẹ máa bọ̀ níjọba yìí.
Ayé.
Wọ́n bá lọ́ọ́ sanwó. Wọ́n ti bá wọn wá ti ẹyin ọkùnrin.
Jẹ̀kún n ò gbọ́dọ̀ sùn.
Wọ́n bá wọn wá ti ẹyin ọkùnrin.
Ọkàn mi ń gbọgbẹ́ o. N ò.
Wọ́n bá wọn wá ti bí wọn ó ṣe ṣe. Òun lẹ́yìn, ṣùgbọ́n ẹyin ọkùnrin tí gbogbo ẹ̀ ó fi papọ̀ mọ́ra wọn. Bá tẹ̀ sáǹtì, oṣù kínní, oṣù kejì, oṣù kẹta. Láti oṣù kínní sóṣù kẹta, n kò gbádùn ara rẹ̀ pé Ọlọ́run mọ́mọ́ tó jẹ́lé yìí ọ jábọ̀ o. Jẹ́lé yìí bá jábọ̀, òun ó kú ni o. Àǹtí rẹ̀ alóòní kú lórúkọ Jésù.
Fèyí kẹfì.
Oṣù kẹrin kéèbẹ, oṣù karùn-ún, oṣù kẹfà,
Ayé gbẹ̀gẹ́ o.
oṣù keje.
Ẹ fura.
Wọ́n bá ní wọ́n lọ ṣe scan. Ńgbà wọ́n ya scan,
N ò
tí wọ́n ṣe ultrasound àti scan, wọ́n fìdí ẹ̀ múlẹ̀ pé ìbejì ni o.
Jẹ̀kún o. N ò.
Pé ìbejì ló wà nínú àǹtí o. Ah, inú ẹ̀ dùn. Dókítà wa pè é sẹ́yìn pé inú yín lè dùn lóòótọ́, báǹtí ó ṣe bóun ni ó ṣe bí àwọn ìbejì. Àǹtí ò lókun lára tó fi lè bí àwọn ìbejì. Yóò jẹmọ́ sí abẹ́ o. Ah! Bínú ẹ ṣe ń dùn lẹ́gbẹ̀ẹ́ kan, nínú ẹ̀ ń bàjẹ́ lẹ́gbẹ̀ẹ́ kan. Ọlọ́run mọ̀ ṣàánú ń mọ̀ jóun ó gbó kọ, mọ̀ jóun ó gbó kọ tí ọ̀dà látòrí òkè kíní dórí òkè kejì. Tó bá gbọ́ he ìsọjí kan, ó ti lọ ọbẹ̀, yóò ti gbomi wá, yóò ti gbé fáǹtì rẹ̀. Ẹ̀sìn tá ẹ mọ̀ mú mi, omi àdúrà ni mo lọ gbà lórí òkè àjìnàre. Ah, kábíyèsí Olódùmarè. Ṣé ẹ rí, ẹjẹ́ á máa tẹ̀lé lànà dókítà o. Ọ̀pọ̀ nínú yín ní gbọ́ mi láàárọ̀ yìí tó ní àìsàn ẹ̀jẹ̀ ríru. Bọ́ bá ti lọ ṣọ́ọ̀ṣì, yóò pò ń ti mú mi àdúrà pé hypertension ti lọ. Mi ò pé kò sádùá o, àdúrà wà o. Ẹlòmíì ní diabetes, àní tí wọ́n bá ti hàn tú fóun, bí wọ́n bá ti hàn láì láì láǹlá tó ń fọ̀ lára wà láà tó ń bá ti mú diabetes ọ lọ. Mọ́ tanra ẹ, mọ́ tanra rẹ o. Àìsàn ara, bí dókítà bá ti tọ́ èèyàn sọ́nà, ẹ máa tẹ̀lé ní mẹ́mìí èèyàn gùn. Kẹ́rẹ́kẹ́rẹ́ kẹ́rẹ́kẹ́rẹ́, oṣù 8 pé ó doṣù 9. Tí wọ́n rí ni pé ẹsẹ̀ àǹtí wa ń wú, inú àǹtí tóbi gan. Oníjọ́ tóun ti ń lóyún, oyún ò fi òun tó báyìí rí.
Kí ni ká ti pè yí náà?
Àǹtí mi, Ọlọ́run ó kúkú bá wa ṣe á, gbóhùn ìyá, á gbóhùn ọmọ. Ní tá a wí pẹ́, oṣù 9 bá pé, ńgbà ó ti doṣù 9 ó lé bí ijọ́ mélòó, àtìgbà yẹn ló ti wà lọ́sípítù. Ó sì fẹ́ẹ́ wọ oṣù 10. Ẹ wòye owó bẹ́ẹ̀dì tí ó máa san lójoojúmọ́. Hospital kìí sọ hospital gbẹ́gbẹ́ o. Ńgbọ́ tásìkò, wọ́n ní wọ́n ó ṣiṣẹ́ abẹ. Ńgbà wọ́n sọ fáǹtí pé iṣẹ́ abẹ ni o. Á, àǹtí wò kí ó wọlé, ó sunkún.
Yìí kẹ́ fi ṣàrí.
Ní wọ́n sì ti sọ pé kó wọ́n mọ̀ ṣiṣẹ́ abẹ o. Pé ẹnìkan nínú àti máa bóun yẹ nǹkan wò, wọ́n sọ pé kó mọ̀ ṣiṣẹ́ abẹ.
Ayé gbẹ̀gẹ́.
Kí wàá ló lóun ó ṣe, wọ́n lágbo kan wà tí wọ́n bá ti mú àgbo òun, pọ́rọ́ ní ọ̀bọ̀.
Ẹ wá júwe onítọ̀hún fún mi. Bá sáré lọ́bẹ̀ kabakabakabakaba yún gba 32,000.
Gbọ́dọ̀ ro.
Ó gbé àgbo padà. Àǹtí mu àgbo kọ̀bọ̀ ńjọ́ kejì, ó mu àgbo kọ̀bọ̀ ńjọ́ kẹta, ṣùgbọ́n ara ń ṣe bí ìgbà téèyàn fẹ́ bímọ. Àwọn dókítà wa sọ pé ẹ má pa obìnrin, ó ti ń wà tired pẹ̀lú bó ṣe wà yìí o. Ẹ mi à ṣe wíìlì ẹ̀ lọ tíátà nìyẹn. Wọ́n gbé lọ tíátà.
Èyí kẹ́ fi ṣàríkọ́gbọ́n.
Tẹkùtì bànújẹ́.
Gẹ́ o ara.
Ẹ ọlọ́mọ gan wọn ò jọ wọlé. Ẹnu ọ̀nà lọ́wà tí ń rasẹ̀, tí ń lọ, tí ń bọ̀, tí ń ṣàdúà. Wọ́n ṣiṣẹ́ abẹ, ó sì wà successful. Àbílà ìkan obìnrin, ìkan ọkùnrin. Ṣùgbọ́n ntọ́ bani lọ́kàn jẹ́ jù, ntọ́ bàyàn lọ́kàn jẹ́ jù, àsìkò tó yẹ kí àǹtí ó jí, àǹtí ò jí o. Lóòótọ́ ẹ̀jẹ̀ ti pọ̀ jù tó dà lára àǹtí. Nígbà tí ń lọ bí wákàtí 5 sí 6, ọmọbìnrin yìí ò jẹun látàárọ̀. Wọ́n ní ó kú ewu, kò tí ì jẹun wọn láǹtí òun kọ́. Èkejì ọmọ gbogbo ẹ̀ ti bọ́ wọn lọ láǹtí òun kọ́. Àǹtí rẹ̀ ó jáde nígbà ọ̀dàgọ́ 6 àbọ̀ nírọ̀lẹ́. Wọ́n ní kó máa bọ̀ lọ́fíìsì dókítà, láyé òun ti bàjẹ́. Ọ̀rọ̀ wo lẹ fẹ́ sọ tẹ́ ẹ̀ lè sọ fún mi ń bí tẹ́ ẹ ní máa bọ̀ lọ́fíìsì dókítà? Nígbà tí èdè bẹ̀, àwọn obìnrin, nọ́ọ̀sì, gbogbo àwọn èèyàn ti kún bẹ̀. Sorry, I lose sister o. I try gbogbo possibility. Ṣé ẹ dẹ̀ mọ̀ pé láti bẹ̀rẹ̀ náà mo ti ń sọ pé àǹtí ti dàgbà? Ó ní àwọn nǹkan tí ó jáde nínú scan tá a ṣe fún un tá a fi mọ̀ wípé wọn ò lè gbóyún. That was the end of àǹtí. Ọmọ tó wá wá wá, àwọn ìbejì wa dọmọ ìbànújẹ́ fún un.
Ayé ogun.
Lóòótọ́ bímọ òun, ṣùgbọ́n lùsì àǹtí ẹ̀.
Ènìyàn ń bẹ. Kí ni ká ti pè yí náà?
Ó ní ń tọ́jú àwọn ọmọ àǹtí, àwọn ọmọ mẹ́tẹ̀ẹ̀ta tàǹtí tẹ́lẹ̀, ó ní ń tọ́jú wọn pẹ̀lú àwọn ìbejì tiẹ̀. Ohun tọ́wọ́ mi ò tó máa fi gọ̀gọ̀ fà á. Wà mọ́ ń kàdára láò wá kàǹkádìrì. Ntọ́lọ̀ ń bá kọ́ ọ́ lẹ̀ fún yàn ní kéèyàn ó gbà. Ọba tó ní wá kọ́kọ́ dáadáa fún wa. Ohun tọ́wọ́ mi ò tó máa fi gọ̀gọ̀ fà á, ẹ ṣe pẹ̀lẹ́ o. Àìrà láyọ̀ àpàdé rẹ̀, àní dolódì lẹ́yìn ara.
Ẹ wá tún wò ṣẹlẹ̀ tí.
Àwọn olówó mi ti dé tí wọ́n wá ṣèpolówó ọjà lọ́kọ̀ọ̀kan èjèèjì.
Ẹ̀yà fèyí.
Ẹ sì máa ṣí ààrẹ o, ẹ máa ṣí ààrẹ. Ó dàbí ẹni pé 80 Olùsẹ̀yẹ Ìgè ó ti ṣí ààrẹ ní 100 times. Ẹ send account details yín. Olùsẹ̀yẹ Ìgè, ẹ tẹ́wọ́ fún un.